Ìyẹn Mohbad kú. Ó ní ṣùgbọ́n ọ̀rọ̀ tọ́lọ́hún òun ló wá sí ìmúṣẹ. Ẹ wá já lọ sórí ọ̀rọ̀ bàbá ẹ̀, ọ̀rọ̀ tí bàbá ẹ̀ gangan sọ. Ṣé mo sọ fún ipa fẹ́ lọ sórí ọ̀rọ̀ Lagos State Government? Ó ló jẹ́ nǹkan tó jẹ́ pé kò sí abiyamọ tírú ẹ̀ máa ṣẹlẹ̀ sí tẹ́rù ò ní bà. Ẹ wá gbọ́. Ó kù ọjọ́ 2 tí Mohbad máa jáde láyé, mo lálàá burúkú kan sí i. Bàbá rẹ̀ tó jẹ́ bàbá Ìlérí Olúwa Ọládìméjì Alọ́ba, olórin tàkasúfèé tọ́pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Mohbad, tó ti dolóògbé báyìí. Orúkọ bàbá rẹ̀ ní Joseph Ayọba. Ó ní òun lálàá burúkú kan ní ó kù ọjọ́ 2 tí ọmọ òun yóò jáde láyé yẹn. Ó ní Mohbad jáde láyé lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday, tí wọ́n sì gbé wọ ká ilẹ̀ sùn nílùú Ìkòròdú. Pẹ̀lú ìbànújẹ́ ni bàbá rẹ̀ fi bá wọn tó jẹ́ akọ̀ròyìn tó jẹ́ @OG Bàbá wa sọ̀rọ̀, tó sì ṣe àpèjúwe ìbáṣepọ̀ rẹ̀ pẹ̀lú Mohbad gẹ́gẹ́ bíi pé ọmọ òun ni lóòótọ́ o. Ó ní ṣùgbọ́n ọ̀rẹ́ tímọ́tímọ́ ló jẹ́ sóhun. Ó ṣàlàyé àkọ́kọ́ ìgbẹ̀yìn tó ní pẹ̀lú ọmọ rẹ̀. Ó ní àwọn jọ jẹun papọ̀ lọ́jọ́ Sátidé tó kọjá ni, nígbà tí ó ṣe àbẹ̀wò sí òun ní ilé. Ọ̀rẹ́ mi ni Mohbad pẹ̀lúpẹ̀lú pé ó tún jẹ́ ọmọ mi. Mo máa ń pè ní Ọládìméjì torí pé ó jẹ́ ẹnìkejì mi, nítorí èmi nìkan ni àwọn òbí mi bí. A súnmọ́ra wa gan nígbà tó wà láyé. Ọjọ́ tí mo rí gbẹ̀yìn tó jẹ́ ọjọ́ Sátidé tó kọjá, mo lọ sí ilé Mohbad tí a sì jọ jẹun papọ̀, àtèmi àti Mohbad. Nígbà tí mò ń lọ, ó fún mi lówó gẹ́gẹ́ bí ó ṣe máa ń fún mi ní gbogbo ìgbà. Nígbà tó ń sọ̀rọ̀ nípa àwọn àlá tó ní kí tó lóun lá kí Mohbad tó jáde láyé, mo ní àlá nípa Mohbad ní ó kù ọjọ́ 2 tí ìṣẹ̀lẹ̀ náà yóò wáyé. Ọ̀rọ̀ ńlá dẹ̀ ni. Nínú àlá náà, mo rí ẹnìkan tó fẹ́ yìn níbọn, ṣùgbọ́n mo yẹ̀ ẹ́ fún ìbọn náà láì mọ̀ pé nǹkan báyìí yóò ṣẹlẹ̀ sí ọmọ òun tó jẹ́ Mohbad. Lórí ohun tó ṣokùnfà ikú ọmọ rẹ̀, ó ní gẹ́gẹ́ bí nǹkan tí mo gbọ́ lẹ́nu àwọn èèyàn, nǹkan tí n kò gbàgbọ́ ni pé nọ́ọ̀sì akọ́ṣẹ́mọṣẹ́ ló fún ní abẹ́rẹ́. Ìyẹn nínú ọ̀rọ̀ tí bàbá rẹ̀ sọ. Ó ní ikú rẹ̀ ó ló rú òun lójú gidi gan. Ẹ̀yin tẹ́ wá jẹ́ olólùfẹ́ àtẹ̀yin tẹ́ jẹ́ olùgbọ́ wa, Barrister Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì, amòfin ni. Barrister Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì náà sọ̀rọ̀. Ó ní lórí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ ikú Mohbad, ó ní ǹjẹ́ ẹ mọ̀ pé tá a bá ní kò sí òfin ní Nàìjíríà, Barrister Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì sọ pé a kàn ń parọ́ tanra wa jẹ ni o. Tá a bá ní kò sí òfin ní Nàìjíríà, à ń parọ́ tanra wa jẹ ni. Barrister Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì sọ̀rọ̀. Ó ní Nigeria Police Force, wọ́n ní is one of the best investigative police organization in Africa. Ìyẹn ni pé tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn ọlọ́pàá Nàìjíríà, wọ́n jẹ́ ìkan lára àwọn iléeṣẹ́ ọlọ́pàá tó jẹ́ pé tí wọ́n bá fẹ́ ṣe ìwádìí eléyìí tó tọ́ lórí ọ̀rọ̀, wọ́n máa ṣe. Barrister Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì sọ̀rọ̀, tó jẹ́ amòfin. Ó ní ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n mọ̀ ni wọ́n sì gbàgbọ́, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì tí wọ́n ti kojú pẹ̀lú ọlọ́pàá. Wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá àti ètò ìdájọ́ gbọ́dọ̀ rí dájú pé wọ́n ṣe ìwádìí ikú tó pa Mohbad. Wọ́n parí ọ̀rọ̀ yẹn sísàlẹ̀. Wọ́n ní gbogbo èèyàn ló ti fail ní Nàìjíríà, tàbí ká sọ pé àwọn tó bá jẹ́ agbófinró tàbí amòfin, wọ́n ti kùnà, wọ́n fail, ipe tí wọ́n bá fi ọ̀rọ̀ ikú Mohbad sílẹ̀ bẹ́ẹ̀ láì tiẹ̀ address, láì sọ̀rọ̀ lórí ẹ̀ pé kí ni nǹkan tó pa gan. Wọ́n àtọ́ka àléébù pẹ́nikẹ́ni ló pa. Kò dẹ̀ sí ẹnikẹ́ni tó sọ wípé Naira Marley ló pa. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó fi sínú fídíò ṣe pé fídíò yẹn ti go viral láti last year already, làwọn èèyàn tó ṣe bẹ̀rẹ̀ sí ní gbé padà. Ẹnikẹ́ni ò lè fẹnu sọ pàtó wípé Naira Marley ló pa, kò sẹ́ni tó lè sọ bẹ́ẹ̀ torí kò sẹ́ni tó wà ń bẹ̀. But based on fídíò tóun sọ jáde làwọn èèyàn ń sọ pé kí ló dé, kí lẹ rò pé ó lè ṣokùnfà nǹkan tó fi ń dákọ̀ Naira Marley nínú fídíò pé tó ń bá kú, Marlians àti Naira Marley nìkan bùsùn. Now, ṣé ẹ̀dẹ̀ gbígbà Marley náà, nígbà Naira Marley náà fẹ́ padà sọ̀rọ̀, òun náà padà jáde wípé Lórí ọ̀rọ̀ pé wọ́n ń lù ú, àwọn ọmọọṣẹ́ Naira Marley ń lù ú, Naira Marley sọ pé alẹ́ ọjọ́ kan ó ti high, bọ́n ṣe máa ń sọ láàrin ara wọn, bóyá ó ti mú nǹkan yó àbó ti ta nǹkan sára, pé so lálẹ́ ọjọ́ yẹn gbogbo èèyàn ló bẹ̀rẹ̀ sí ní bùjẹ́, pé so ìdí nìyẹn tàná máa fẹ́ gé lẹ́yìn tí ò ní gba onítọ̀hún sọnù, èèyàn fẹ́ lu ẹni yẹn. Ó ní kò ṣe pé wọ́n dáwọ́ lù ú, pé ẹnìkan náà ni wọ́n jọ bára wọn jà. Ó lónítọ̀hún gan dẹ̀ rí, ó ní kì í ṣe pé bóyá wọ́n dáwọ́ lù ú, òun gangan ló tó lu ẹni tá à ń sọ yìí. So ìyẹn, àwa ò kì í ṣàmòfin, àdẹ̀ kì í ṣe ọlọ́pàá. Ìwọ̀nba nǹkan tí ìròyìn gbé jáde, ṣé rí gbogbo àwọn àlàyé tí mo ṣe fún yẹn, bó ṣe wà nínú ojú òpó ìwé ìròyìn àwọn British Broadcasting Corporation ìyẹn àwọn BBC News Yorùbá, bí wọ́n ṣe report ẹ̀, òun ni mo ṣe gbé fún yẹn. Even lórí ọ̀rọ̀ fídíò tá à ń sọ, àwọn BBC gan tún rí pé ó ti go viral lórí social media already kó tó di pa àwọn gan gbé ni. Kò sẹ́ni tí ò rí fídíò yẹn. Fẹ́ni tó bá wà lórí social media, ẹ ti come across fídíò yẹn níbi tó ti ń sọ pé, "Ah, ẹ gba òun, òun ò ní kú báyìí," kíní kan. Ọlọ́run nìkan ló mọ tó ṣẹlẹ̀ lálẹ́ ọjọ́ yẹn, àwọn èèyàn rí. Now, kẹwàá lè bá a mọ nǹkan tá a fẹ́ dá sí. Ṣé ẹ ti ṣèyẹn lẹ́yọkan àbí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìlà, ẹ ti dìyẹn mú gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ẹyọ kan inú mẹ́ta tá a gbé wá? Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé a rí àwọn nǹkan kan tó ṣẹlẹ̀ nípìnlẹ̀ Èkó. Ẹ̀yin tẹ́ ẹ jọ́jọ̀gbọ́n, ẹ bá wa fi òye, ẹ bá wa fi gbé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ bá wa fòye digest ẹ̀. A rí àwọn nǹkan kan tó ṣẹlẹ̀ nípìnlẹ̀ Èkó. Àwọn nǹkan yẹn, a gbọ́dọ̀ gbé ojú kúrò ńbẹ̀ láláì sọ̀rọ̀ débẹ̀. Kí ni nǹkan tá a rí nípìnlẹ̀ Èkó? Òun náà ni ọ̀rọ̀ àwọn blue train kan tí wọ́n sọ pé Governor Babájídé Sanwó-Olú ṣe gbé jáde. Ẹ rí i pé àwọn blue train kan wà tó jẹ́ pé wọ́n ṣe launch ẹ̀ l'Ékòó, àgàgà lélẹ̀ tó ń kó àwọn èèyàn ní agbègbè Mile 2 lọ sí gbogbo àwọn marina yẹn níbi tí traffic ti máa ń yọ wọ́n lẹ́nu. Ìgbà tí mo gbọ́rọ̀ yẹn, mi ò believe ẹ̀ pé ó jẹ́ nǹkan tó lè ṣẹlẹ̀. Mi ì dẹ̀ gbàgbọ́ pé ó jẹ́ nǹkan tí wọ́n lè ṣe. Ṣùgbọ́n gbà tí mo wá rí pé lóòótọ́ òun làwọn èèyàn wọnú blue train yẹn, tí train yẹn dẹ̀ ń kó àwọn èèyàn láti ibìkan sí ibìkan, ọ̀pọ̀lọpọ̀ tí ò tí travel out of Nigeria rí, tí wọ́n bá sọ fún ọ pé London ó dáa, èèyàn máa rò pé rọ́nà ń pa. Tán bá sọ pé àwọn ìrọ̀rùn kan bẹ ní Dubai, ẹni tí ò bá tí ì débẹ̀ rí máa rò pé bóyá irọ́ ni. Tán bá sọ pé ìdẹ̀rùn wà l'Amẹ́ríkà àti ní Canada, èèyàn tí ò bá tí ì débẹ̀ rí á rò pé bóyá wọ́n ń jánu lásán ni. Ṣùgbọ́n pẹ̀lú nǹkan tó wá ṣẹlẹ̀ nípìnlẹ̀ Èkó, ó fi àpẹẹrẹ díẹ̀ hàn wá wípé tí àwọn olóṣèlú wa bá lè bẹ̀rù Ọlọ́run, ó túmọ̀ sí pé Nàìjíríà náà sì lè dáa. Pẹ̀lú nǹkan tá a rí nípìnlẹ̀ Èkó, ẹ wá dúró èrò tí train yẹn ń kó tó dẹ̀ ń gbé wọn lọ, ó dẹ̀ jẹ́ kí mobility ó jẹ́ kó dìrọ̀rùn nípìnlẹ̀ Èkó. But ẹ má jẹ́ ká gbàgbé pé ìpínlẹ̀ Èkó nìkan nínú gbogbo 36 states tó wà ní Nàìjíríà, ìdẹ̀rùn ibẹ̀ yẹn nìkan kò lè cover gbogbo Nàìjíríà. A kàn máa kan sára ká dúpẹ́ lọ́wọ́ Governor Babájídé Sanwó-Olú pé wọ́n promise pé àwọn máa launch train yẹn. In fact, ọ̀pọ̀lọpọ̀ yẹn ló ti ń sọ pé lásìkò tí wọ́n ń ṣe campaign lọ́wọ́ yẹn, wọ́n ní Sanwó-Olú ò ní ṣe kinní yẹn, pó kàn jánu lásán, ó kàn fẹ́ fi yẹn ṣe campaign ni. But a dúpẹ́ lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ Èkó. Ṣé ẹ mọ̀ pé tá a bá rí olóṣèlú tó bá ṣe dáadáa, a gbọ́dọ̀ kí onítọ̀hún. Bóyá kíkí tá a bá kí yẹn, ó lè jẹ́ kó tún ṣe dáadáa jù bẹ́ẹ̀ lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ìpínlẹ̀ Èkó, mo receive calls tó lé ní 100 tí wọ́n ní, "Ẹ̀jọ̀ Quadri Hamzat, ẹ bá wà lórí ètò yín o, ẹ bá wa kí Governor Babájídé Sanwó-Olú o. Agbègbè Mile 2 là ń gbé o, agbègbè bíbáyìí là ń gbé o, ṣùgbọ́n a ti ń gbádùn train tí wọ́n ṣe launch. Irú ìdẹ̀rùn tó ń gbádùn ìlú òyìnbó, àwa náà ti ń gbádùn ẹ̀ l'Ékòó." Ṣùgbọ́n ibi tá a wá lọ ń bẹ̀, lẹ́yìn tá a ti dúpẹ́ lọ́wọ́ Governor Babájídé Sanwó-Olú pé iṣẹ́ takuntakun tẹ́ ẹ ṣe láàrin yẹn, a dúpẹ́, àwọn ibi tó bá tó ṣẹ́kù sí nípìnlẹ̀ Èkó, ẹ jọ̀ọ́, ẹ tún bá wa mówọ́ débẹ̀ náà. Bákan náà, kẹ́ẹ̀dẹ̀ bá wa bá gbogbo àwọn governors tó ṣẹ́kù sọ̀rọ̀. Èkó nìkan kọ́ ni tọ̀ìtọ̀ì ti dùn o, kò dẹ̀ ń ṣe Èkó nìkan làwọn èèyàn ń gbé. Kí gbogbo àwọn governors tó ṣẹ́kù náà, kó ní kálukú náà wo state ẹ̀, àwọn nǹkan amáyédẹrùn tí wọ́n bá ń ṣe ń bẹ̀, ẹ lè fi ṣọwọ́ sí wa ká bá yín kéde ẹ̀ lórí ètò, ká lè má bá yín sọ pé ẹ̀yin náà ń ṣe dáadáa níbi báyìí, Ká lè jẹ́ kẹ́ ẹ mọ̀ pé dáadáa tẹ́yìn náà ń ṣe o, àgbọ̀ o, àdẹ̀ kí yín lórí ètò pẹ́ ṣe o, àwọn èèyàn ní á bá wọn kí yín o. Mo lérò pé ọ̀rọ̀ tí mò ń sọ yìí ó ń yé yín. Tí Governor Babájídé Sanwó-Olú tó ṣe lẹ́kọ̀ọ́, àwọn èèyàn náà fi ṣọwọ́ sí mi. Ìgbà tí mi ò gbàgbọ́ ni mo lọ check àwọn news agency kan láti mọ̀ bóyá wọ́n ti gbé nǹkan tó jọ mọ́ nǹkan bẹ́ẹ̀ bọ̀. Mo ti bá nú àwọn ìròyìn bíi méjì, mo rí i pé lóòótọ́ ni. Ẹ̀yin tó bá jẹ́ pé inú ẹgbẹ́ òṣèlú kan lẹ bá wà, àbólóṣèlú kan lẹ bá jẹ́, any state tẹ bá wà, especially tó bá ti jẹ́ state tó ní ṣe àbí tó jẹ́ mọ́ ilẹ̀ Yorùbá níbí báyìí, gbogbo àwọn nǹkan dáadáa táwọn governor state yín bá ń ṣe, ẹ fi ṣọwọ́ sí wa. Àwọn kùdìẹ̀kudiẹ tó bá dẹ̀ yẹ kán ṣe tí wọ́n bá ṣe náà, ẹ lè fi ṣọwọ́ sí wa, kẹ́ ẹ send ẹ̀ sí wa bákan náà, ká lè bá yín pariwo fún wọn pé àwọn ará bí o, wọ́n pè wá fún nǹkan báyìí, pé nǹkan báyìí ń bẹ tó yẹ kẹ́ ẹ ṣe fáwọn tẹ́ ẹ tí ì ṣe o. Nọ́mbà wa rèé, nọ́mbà tó já sọ́dọ̀ Quadri Hamzat, pé tẹ́ ẹ bá pè direct bíbáyìí ló ń bọ̀. Mo máa ń like láti máa listen sí nǹkan táwọn èèyàn bá ń fẹ́ àbí nǹkan táwọn aráàlú bá ń sọ nípa ìjọba wọn. Nọ́mbà tẹ́ fi máa dá sétò àtẹ́lẹ̀ tẹ́ fi lè bá mi sọ̀rọ̀, +233 578 482 980. Mo ti ṣojú òpó lẹ̀ báyìí, +233 578 482 980. WhatsApp call nìkan ni, ẹ má lo nọ́mbà míì tó bá ti yàtọ̀ sílẹ̀ tí mo fún yín yẹn. +233 578 482 980, nọ́mbà yẹn òun la máa lò. Ẹ jẹ́ ká jọ sọ, ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò kí ni nǹkan tẹ̀yin rí. Lẹ́ẹ̀kan sí akansára adẹ̀kí Gómìnà Babájídé Sanwó-Olú pé train tí wọ́n lẹ́ launch yẹn, àwa náà ti rí o. Gbogbo àwọn ibi tí iṣẹ́ bá tó ṣẹ́kù sí nípìnlẹ̀ Èkó, ẹ mọ̀jọ̀ jẹ́ pé àwọn tó wà lérí àyẹn nìkan ní ó máa jàǹfààní, ẹ tún ṣe fáwọn míì tó wà láwọn ìgbèríko, gbogbo àdúgbò tó bá ṣẹ́kù sí. Bákan náà, gbogbo ẹ̀yin state governors tó ṣẹ́kù, ẹ̀yin náà, dáadáa tẹ́ ẹ bá ń ṣe, ẹ jẹ́ ká mọ bó ṣe ń lọ, ẹ jẹ́ ká mọ bí tẹ́ ẹ bá dé. Ẹ̀yin aráàlú, tá a bá dẹ̀ níjọba tó parọ́ fún wa pé òun ṣe dáadáa fún yín, tí ò bá ti ṣe dáadáa, ẹ tètè sọ fún wa pé kò rí bẹ́ẹ̀ o, báyìí báyìí ló ṣe rí o. +233 578 482 980, nọ́mbà yẹn òun la máa lò láti jẹ́ pé ká gbé èrò ọkàn tì yín, àti lórí ọ̀rọ̀ Mohbad tá a ti sọ, àti lórí ọ̀rọ̀ Naira Marley tá a ti sọ, àti lórí ọ̀rọ̀ gómìnà ìpínlẹ̀ Èkó tá a ti sọ. Bóyá ẹ̀yin dẹ̀ ní nǹkan kan sọ lórí ọ̀rọ̀ nǹkan tí wọ́n ní Sanwó-Olú launch yẹn, bóyá kò dẹ̀ rí bẹ́ẹ̀, ẹ̀yin náà, ojú òpó yẹn ó wà fẹ́yìn náà ìpè kẹ́nìkan má sọ pé wọ́n mú ẹnìkan lọ́wọ́ sílẹ̀, kẹ́nìkan má sọ pé wọ́n mú ẹnìkan lẹ́nu sílẹ̀, àbí ìgbà tí wọ́n ṣètò yẹn lọ́wọ́ wọn jẹ́ kémi ó pè wọlé, ìdí tí ò jẹ́ kí n lè sọ̀rọ̀ ẹ̀. Tí wọ́n bá fún mi láǹfààní kí n pè wọlé, lèmi náà ò bá sọ̀rọ̀. Ìdí tá a fi sójú òpó lẹ̀ nìyẹn o. +233 578 482 980. Oníkálukú á lè láǹfààní àti ṣàlàyé, oníkálukú á lè jẹ́ ká mọ bí èrò ọkàn ẹ̀ bí ó bá ṣe rí gangan. QH Radio Studio Ghana òun la wà lórí ètò yẹn, ètò wa ilé ìta pè ní Ọ̀rọ̀ tó ń Lọ. Ẹ má ṣi ọ̀rọ̀ tí máa nǹkan sọ lánàá gbọ́. Ọkùnrin kan sọ̀rọ̀ kan lánàá, mi mọ̀ tẹ́yìn náà bá ti rí i. Mo ní tá a bá ti dórí ètò, máa sọ fún yín pé ẹ má ṣi máa yẹn gbọ́ o, ẹ má ṣi máa yẹn gbọ́ o. Ṣe ń pè téèyàn bá fẹ́ sọ̀rọ̀, oríṣiríṣi ọ̀nà lèèyàn lè gbà láti sọ̀rọ̀. Ìgbà tọkùnrin yẹn sọ pé òun mọ̀ pé Naira Marley ló pa Mohbad, ẹ má ṣe máa yẹn gbọ́. Fídíò tọmọ yẹn ṣe ń gbà yẹn lọ́pọ̀lọpọ̀ yẹn fi ń sọ̀rọ̀. Mo dẹ̀ sọ fún yín pé ẹni tí ò bá sí ń bẹ̀ kò lè sọ pé nǹkan tó ṣẹlẹ̀ lélẹ̀, ẹni tí ò bá sí ń bẹ̀ kò lè sọ pé nǹkan pàtó tó ṣẹlẹ̀ òun lélẹ̀. Tó mo ti ṣí ojú òpó, mo ti ṣí ilẹ̀ báyìí. Ẹ̀yin tí ẹ dẹ̀ tájọ ṣètò ní ọ̀sẹ̀ tó kọjá, sọ̀sẹ̀ tó kọjá ni, ṣé o ti tọ́sẹ̀ tó kọjá ṣá, àbójọ́ Monday, ó dàbí ìpọ́sẹ̀ tó kọjá mọ̀ ni. Nǹkan nígbà tí àwọn fẹ́ sọ̀rọ̀ tàwọn àsìkò gbà yẹn ló dé tí ẹ jẹ́ káwọn ó sọ̀rọ̀. Èèyàn mẹ́ta péré òun náà la fi ààyè lẹ̀ fún. Tá a bá ti mú bóyá ọkùnrin méjì, tóbìnrin kan bá ti contribute síbẹ̀, á jẹ́ pé lápá ibẹ̀ àmàdàdú nìyẹn. Ṣùgbọ́n báyìí àti mú hello.
Hello sir, ẹ kú ètò.
Ó jàre, ẹ̀ ń bá wa bọ̀ lórí ètò.
Bẹ́ẹ̀ ni sir, a wà pẹ̀lú yín sir, à ń fìfẹ́ gbádùn yín látàpá bí sir.
Kí làwọn nǹkan tí ẹ ti gbọ́ lórí ètò, ká lè mọ nǹkan tẹ́ fẹ́ dá sí?
Lákọ̀ọ́kọ́ mo gbọ́rọ̀ Mohbad tí ó kú, then lẹ́kejì mo dẹ̀ gbọ́ ọ̀rọ̀ tí governor tèkó tó ṣe train fún wa.
Ok, now ẹ jẹ́ kọ́kọ́ mú ọ̀rọ̀ yẹn látòrí ti Mohbad.
Ẹ̀yin náà ti gbọ́ ìròyìn yẹn bó ṣe jáde tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé láti àárọ̀ àná ni ìròyìn yẹn ti ń trend lórí social media.
Mo ń bà lọ sà. Ṣé rí sà, àdúrà táwa kò kọ́kọ́ ṣe náà ni pé kọ́lọ̀ má fi kú tó yáwọ́ pa wá sà, kọ́lọ̀ má jẹ́ ká kú rèwerèwe, kọ́lọ̀ ń dẹ̀ bá wa fi ẹ̀tù sí ìdílé Mohbad. Nǹkan tẹ́mi rí lórí ọ̀rọ̀ yẹn náà ni èèyàn kọ́kọ́ bẹ́mi ṣe rí, mo rí ní rí pé ẹ mọ̀ tí nǹkan bá ti wà ńlẹ̀ tẹ́lẹ̀, torí ìdí tí èmi ò ṣe fẹ́ jọ́ọ̀jì pé èèyàn báyìí ló pa o, èèyàn báyìí kọ́ ló pa o, òun ní pé ṣe mọ̀ pé òun àti Naira Marley wọ́n ní problem. So nfẹ́ gbọ́ ní problem yẹn ló jẹ́ kí àwọn èèyàn máa sọ pé Naira Marley ló pa á àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn, bí mi ṣe ń rí lórí social media pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ ń sìn. But kọ́ tẹ́mi padà wá discover nú ẹ̀ ní pé ṣe mọ̀ pé àwọn ọmọ olórin yìí náà, kọ́lọ́n kó ṣàánú wọn ni pẹ̀lú àwọn nǹkan tó máa ń mu, àwọn nǹkan tó máa ń ṣe, torí bẹ́ẹ̀ mi ṣe rí nígbà tí wọ́n interview ẹ̀ ní interview kúrò, mò ń rí ní rí pé ó sọ pé òun gbàgbé password fóònù òun, pé òun ò mọ̀. So bẹ̀ mú òun pé a ṣe fóònù pé òun mọ password ẹ̀. So but láàárín yẹn, torí pé ọ̀rọ̀ wà nínú music, gbogbo wọn jọ wà papọ̀ ni. So òun lèmi fi rò ó pé kọ́lọ́n kó jọ kó bá wa pẹ̀tù sí wọn nínú, torí kàkà bí màá ṣe sọ ni pé ó ti lọ, ó ti lọ. Nǹkan tí ò tí ì ṣẹlẹ̀ la máa sọ pé kò tí ì ṣẹlẹ̀. Kọ́lọ́n kó bá wa pẹ̀tù sí wọn nínú.
Kó bá wa pẹ̀tù sí wọn nínú ni.
Tó fojú hàn bẹ́ẹ̀ ni, but èyí tó fojú hàn lágbára Ọlọ́run láìpẹ́ láì jìnnà.
Àmọ́ gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe ń sọ pé ó yẹ kán ṣèwádìí ikú tó pa á kán tó sí nǹkan kan, kí ni nǹkan tẹ́lẹ̀ sí yẹn?
Ẹ ṣàṣẹ mọ̀ pé tẹ́lómi náà bá wò ó náà, ọmọ kékeré lọmọ yẹn. So bó dẹ̀ ṣe jẹ́ ọmọ kékeré yẹn kẹ̀dẹ̀ rí, gbogbo kọ́ sọ pé kán wò dí, kán wádìí nǹkan tó pa. So táwọn ẹbí ẹ bá ti lè authorize wọn pé ẹ lọ sí, so mi ò rò nǹkan tó ń ẹbí ẹ lọ sọ wọn lọ lòkú ẹ̀ yìí. So nǹkan táwọn ẹbí ẹ bá sọ, torí kò possible kán lọ sí láì ṣe pé àwọn ẹbí ẹ fún wọn ní authorization pé ẹ lọ sí. So bẹ́ẹ̀ mi ṣe rí nìyẹn pé bí a tó bá ń pẹ́ ńlẹ̀, á tún máa di nǹkan tó jẹ́ tó máa ronú ẹ̀, wọ́n á tún yẹ bẹ̀rẹ̀ sí ní máa sunkún, wọ́n á rẹ̀ tún máa nǹkan báyìí lọ́ wá ń bẹ̀. So wọ́n lè wá ń díẹ̀ bí ọdún kan kó tún máa bá gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn fà á. Bóyá torí ẹ̀ bẹ́ẹ̀ mi ṣe rò ó, mi ò sọ pé bóyá, but èmi kàn rò pé bóyá torí ojú ọmọdé ọ̀dẹ̀ wò ó pé yes, ó ti lọ, kò sí anybody tó lè jí. But èmi mọ̀ pé láìpẹ́ láì jìnnà, Ọlọ́run á fi ojú àṣebi hàn. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí gbogbo ẹ̀ la máa mọ̀ lágbára Ọlọ́run.
Ok, then a sọ̀rọ̀ nípa ìpínlẹ̀ Èkó, a sọ̀rọ̀ nípa ìpínlẹ̀ Èkó. Ṣé ẹ mọ̀ pé tí ò bá jẹ́ àwọn nǹkan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan báyìí tá a rí tí ó ń ṣẹlẹ̀ láwọn apá ibìkan náà ní Èkó, ló jẹ́ ká mọ̀ pé àṣé ìjọba tí ó wà Nàìjíríà tẹ́lẹ̀ òun ló lè fa nǹkan tá a fi lè sọ pé ibìkan ò dáa. Kí ni nǹkan tẹ́ ẹ rí pẹ̀lú ìgbésẹ̀ tí wọ́n sọ pé gómìnà ìpínlẹ̀ Èkó gbé yẹn nípa train tí wọ́n ní wọ́n ṣe launch tó ń kó àwọn èèyàn?
Ah, ok sir, gẹ́gẹ́ bí mi ṣe rí, mo rí yẹn ní ìrí pé téèyàn bá ní sùúrù, kò sí nǹkan tí ò ní tẹ̀yàn lọ́wọ́. Torí mi, mo rántí dáadáa, ọmọ Èkó ni mí, mo rántí dáadáa ní gbogbo ìgbà tí a bẹ̀rẹ̀ tá a máa ń ròkú lórí títì, tá a bá fẹ́ yọ máa pa ẹ̀kọ́ sẹ́sẹ̀ títì bí oṣù 4, oṣù bí ọjọ́ 3, ẹ̀yẹ́ gan lè jẹrà àmọ́ bẹ́ẹ̀ kan tó wá gbé. Àmọ́ gbàtẹ́ pé gbogbo nǹkan lọ pẹ̀lẹ́tò, òun ló ń jẹ́ ká máa rí yàtọ̀. Ìyàtọ̀ tá a dẹ̀ ń rí yẹn kẹ̀dẹ̀ rí, àdúrà tá a máa fi máa ràn wọ́n lọ́wọ́ náà ni pé kọ́lọ́mbà wa máa kó sí wọn nú títí tí àwa náà, torí èmi tí mo ń bá yín sọ̀rọ̀ yìí, South Africa ni mo ti ń pè. So kò sí nǹkan tó máa náà sá káàkiri ju pé ilé yẹn ò balance náà lọ, torí tí ilé yẹn bá balance ni, kò sí nǹkan tá a fa ṣe káàkiri. So òun lèmi fi wò ó pé kọ́lọ́n túbọ̀ bàbá wa fọwọ́ kàn wọ́n lọ́kàn, àwọn ibi tó bá kù náà kó tún bá wa ṣe, Ọlọ́run bá wa fi sí wọn lọ́kàn, kó bá wa ṣe lásìkò.
Ok, ẹ ṣé gan ni, a jẹ́ pé ẹ kú làákàyè, Ọlọ́run nípa làákàyè. Ẹ ṣé gan ni.
Yes, sir.
Ẹ ṣé gan ni, adúpẹ́ lọ.
Sir.
Ẹ ṣeun. Ẹ̀yin èèyàn, mo lérò pé tí a bá fojú wò ọ̀rọ̀ tí ẹni ìbá wa sọ, bó ṣe rí lápá ọ̀dọ̀ tiwọn òun ni wọ́n ṣe sọ yẹn. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé mo máa ń sọ fún yín lórí ètò wípé tẹ́nìkan bá sọ̀rọ̀ kan, lọ́dọ̀ tẹlòmíì ó ṣeé ṣe kó yàtọ̀ díẹ̀, lọ́dọ̀ tẹlòmíì ó ṣeé ṣe kó jẹ́ pé bẹ́ẹ̀ náà ni, lọ́dọ̀ tẹlòmíì dẹ̀ rí ó lè sọ pé àti dáadáa àti tí ò da, òun ò tiẹ̀ fọwọ́ sí kankan nu méjèèjì. Ìdí nìyẹn tá a fi sọ pé aṣojú òpó lẹ̀, ojú òpó tá a dẹ̀ sílẹ̀ kò ní jẹ́ pé Quadri Hamzat nìkan ló ń dá ọ̀rọ̀ yẹn sọ. Oníkálukú tó bá ní nǹkan tó fẹ́ sọ lọ́kàn ẹ̀ náà pókè o, lórí ọ̀rọ̀ tí bíbá ìtẹ́ sọ o, nǹkan báyìí lèmi rò o, lórí ọ̀rọ̀ tí bíbá ìtẹ́ sọ o, nǹkan báyìí lèmi rò o. Nọ́mbà yẹn òun lélẹ̀: Lẹ́ẹ̀kan sí fẹ́yìn tó jẹ́ pé bóyá ẹ̀ṣẹ̀ wọlé sórí ìlà, +233 578 482 980. WhatsApp nìkan ni. Ẹ̀yin tẹ́ ń pè mí sórí direct call, ẹ má pè mí sórí direct call. Mò ń rí àwọn direct call kan tó ń wọlé. Ẹ má pè nọ́mbà yìí lórí direct call. +233 578 482 980 lórí WhatsApp nìkan. Mo sọ fún pé yẹn mẹ́ta la máa gbà láàyè. Ẹnìkan ti pè kẹ́mọ́ ní Quadri Hamzat tó pàlù àbí ó pa call lásìkò kan. Ó kó èèyàn méjì tá a máa fún láàyè. Èrò ọkàn tí ìgbà míì wà tá a bá ti kú lórí ètò tán, ǹjẹ́ ẹ mọ̀ pé gbà yẹn lẹ́nu mi ò tó máa pè mí pé, "Hello, Mr Hamzat, ẹ lórí ọ̀rọ̀ Mohbad tẹ́ sọ yẹn," àkànjẹ́ kan mọ̀ pé a ti kú lórí ètò. Ìgbà tá a jọ wà lórí live program, tá a jọ wà ń bẹ̀ báyìí, tá a bá ti ní àwọn tó jẹ́ representative, èèyàn bíi méjì sí mẹ́ta tó ti ṣojú ẹ̀yin tẹ́ járàlú, ó ti tó. Tá a bá ti rí èèyàn kan, méjì, mẹ́ta, àbọ̀jọ́ tó lọ́n bá ní ká gba call tó bá pọ̀, tá a bá ti rí èèyàn tó pọ̀ tó bá ti represent ẹ̀yin tẹ́ járàlú, ó ti tó wa. Ìdí nìyẹn tá a fi máa ń tẹnumọ́ ní gbogbo ìgbà wípé ẹ̀ má jẹ́ kó jẹ́ pé tá a bá kúrò lórí ètò, bóyá gbà Quadri Hamzat bá wá ń sùn nílé lẹ́nìkan ṣẹ̀ wá máa sọ pé, "Ẹjọ́ lórí ọ̀rọ̀ tẹ́ sọ lọ́sàn-án yẹn." Ọ̀sán ti kọjá, alẹ́ lẹ́ ń pè wá gbà yẹn. Ọ̀rọ̀ Mohbad bó ṣe jẹ́ òun láti sọ yẹn. Gbogbo ẹ̀yin náà tẹ́ ti follow ọ̀rọ̀ yẹn bó ṣe lọ, ẹ̀yin tẹ́ ti follow nǹkan yẹn bó ṣe trend, ẹ̀yin tẹ́ ti rí point kan àbí méjì tẹ́ ti rí mú níbẹ̀, oríṣiríṣi àwọn èèyàn òun náà fi ẹ̀dùn ọkàn wọn hàn lórí eléyìí tá a dẹ̀ sọ nípa ọ̀rọ̀ ti ìjọba ìpínlẹ̀ Èkó. Lẹ́ẹ̀kan sí aṣọ bí ìròyìn yẹn ṣe tẹ̀ wá lọ́wọ́ òun la ṣe sọ yẹn pé wọ́n launch train kan nípínlẹ̀ Èkó. Wọ́n ní train yẹn ó dẹ̀ wúlò gan fún àwọn èèyàn tí ó wà ní agbègbè Mile 2 lọ sí Marina àtàwọn area míì tó jẹ́ pé traffic máa ń dà wọ́n láàmú nínú ìgboro Èkó yẹn. So ìdí nìyẹn tá a fi kan sára, tá a fi kí gómìnà Babájídé Sanwó-Olú pé iṣẹ́ takuntakun tí wọ́n ṣe yẹn o, àwọn èèyàn yín nípìnlẹ̀ Èkó wọ́n fi ṣọwọ́ sí wa. A dẹ̀ kan sára sí yín pé ẹ ṣe gan. Àwọn ibi tó bá tó wá ṣẹ́kù sí, ẹ̀tún bá wọn tó ń náwó débẹ̀. Lóòótọ́, second term yín náà lẹ́ ń ṣe lọ yìí. Lẹ́yìn eléyìí kò sí nǹkan kan mọ́. Orúkọ tẹ́ bá wá fi lélẹ̀ nínú second term tẹ́ ń lò lọ yìí, òun ló máa determine nǹkan táwọn èèyàn máa sọ. Ìdí nìyí. Ẹ jẹ́ n ka message yẹn tó wọlé. Bó tiẹ̀ pé mo sọ fún pé mi ò fààyè gba message ẹlòmíì wà bọ̀. Tọjọ́ kan wà tí brother kan sọ kinní kan fún mi láti Denmark. Wọ́n ní dìtàn fi máa ń send message sí wa tá a bá wà lórí ètò ni pé àwọn wà níbi iṣẹ́, àwọn ò lè ráyè kọ́. Wọ́n ní ìdí nìyẹn tí àwọn fi máa ń send message. Torí ẹ̀gbọ́n yẹn ti máa ń send message sí wa tipẹ́ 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 tipẹ́. Wọ́n ní ìdí tí wọ́n fi máa ń send message táwọn òun ni pé àwọn wà níbi iṣẹ́, àwọn ò ráyè kọ́. Now, ẹ jẹ́ kí n ka message lẹ́yìn tó wọlé. Orúkọ mi ni Peter. Yes, ẹ jẹ́ kí n sọ pé Mr Peter. Orúkọ mi ni Peter. Mò ń bá yín sọ̀rọ̀ láti orílẹ̀-èdè Ivory Coast. Nǹkan tí mi fẹ́ sọ ni pé nǹkan tí kò yé èèyàn lórí ọ̀rọ̀ Mohbad, ó yé Ọlọ́run. Ẹlòmínà send the voice note, mi lè play voice note yẹn. Nǹkan tí kò yé èèyàn lórí ọ̀rọ̀ Mohbad, ẹ̀ ó yé Ọlọ́run. Ẹ̀yin tẹ́ bá send the voice note, mi ní lè play ẹ̀ o. Ṣe ń pé nǹkan kan máa ń bẹ nínú òfin iṣẹ́ yìí? Voice note tẹ́ send, àmọ́ nǹkan tó wà ń bẹ̀, a dẹ̀ lè play ẹ̀ sórí afẹ́fẹ́, torí pé nǹkan tẹ́ sọ síbẹ̀ tó bá lọ jẹ́ nǹkan tó lòdì sí òfin iṣẹ́, ó jẹ́ nǹkan tí ò bójúmu. Tó bá ní nǹkan tó fẹ́ sọ, pè wọlé láàrin ìwọ̀nba ìṣẹ́jú díẹ̀ tó kúta ní lórí ètò. Tó bá pẹ́ o ní nǹkan tó fẹ́ sọ, pè kí ó ń kálukú jọ gbóhùn rẹ àti nǹkan tó fẹ́ sọ. Àmọ́ voice note, ó ti di voice note bíi márùn tí mo rí ń sinmi nílé play ẹ̀, torí pé àmọ́ nǹkan tó wà ní voice note yẹn. Ṣùgbọ́n tó bá jẹ́ text message, a sì lè manage ká yẹn. Ẹ̀gbọ́n yìí lórúkọ tàwọn ní Peter láti Ivory Coast. Wọ́n ní lórí ọ̀rọ̀ ikú Mohbad, wọ́n ní nǹkan táwọn gbàgbọ́ ni pé nǹkan tí ò bá yéèyàn, ó yé Ọlọ́run Ọba. Lójú tí wọ́n bó ṣe rí òun nìkan tí wọ́n sọ yẹn. Wọ́n ní tí ò bá yéèyàn, ó yé Ọlọ́run Ọba. Ok, but ẹ̀yin oní voice note, ẹ̀rí voice note ló ń wọlé rẹpẹtẹ yìí, a ní lè play ẹ o. Ṣé ẹ̀dẹ̀ pé tá a bá kúrò lórí ètò, òun la máa tó lè play voice note yín. Nígbà tá a bá kúrò lórí ètò tán, òun la máa tó lè play voice note yín. Voice note yín ò dẹ̀ ní bá program mọ́. Àwa ti máa kúrò lórí ètò. Ẹ̀ ń gbọ́ wá ń sìn, àwa náà ń báwa ò tiẹ̀ gbọ́ yín. Kọ́ yín nìkan ló lè jẹ́ ká mọ̀ pé ẹ̀ ń gbọ́ wa. But messages ó ń wọlé, voice note ó ń wọlé. Bó tiẹ̀ jẹ́ kí mo sọ fún pé ẹnìkan ti sọ reason tó fi máa ń send the voice note fún wa. Anyway, ẹ jẹ́ ká sáré ṣe báyìí.
Ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sí umura December, fẹ́yìn Muslim tẹ́ fẹ́ lọ sí umura December, ṣe é pé kálukú máa lọ sí Saudi Arabia láti lọ ṣe prayer. Ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sí umura December, December ti súnmọ́, iléeṣẹ́ Kibla Táyìn ní ká sọ fún yín pé pákéjì yẹn ti jáde o. Fẹ́yìn tẹ́ bá fẹ́ lọ sí umura December, àbẹ́yìn tẹ́ fẹ́.
Níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ ẹ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ò lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yúnni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Tó bẹ́ẹ̀ ni, ìlera gbogbo èèyàn òun ló jẹ wọ́n lógún níléeṣẹ́ OEA Herbs. Ẹ jẹ́ kí n fún yín ní fóònù nọ́mbà àwọn iléeṣẹ́ méjèèjì tí a ti fún yín ní ìpolówó wọn. Fún ẹ̀yin tí ó jẹ́ pé nọ́mbà ti Kibla Táyìn lẹ́yìn béèrè, fẹ́yìn tẹ́ fẹ́ ṣe umura, ìpolówó iléeṣẹ́ Kibla Táyìn la kọ́ play fún yín. Nọ́mbà tí wọ́n lélẹ̀, ẹ tètè pé wọ́n kẹ́ bí wọ́n lè rè pé umura December o, èló ni? Umura inú àwẹ̀, èló ni? Ájì ọdún tó ń bọ̀, èló ni? Torí pé ìjọba ti kéde pé ájì máa wọ́n lọ́dún tó ń bọ̀, ṣùgbọ́n àwọn tó bá ti tètè wà ní abẹ́ iléeṣẹ́ Kibla Táyìn, wọ́n máa lóore ọ̀fẹ́ tó pọ̀ gan-an bí wọ́n ṣe ṣe fáwọn ìlọ́dún tó kọjá náà nìyẹn. Nọ́mbà wọn rèé: +1 780 680 2184, +1 780 680 2184, +1 780 680 2184. Bó ṣe jẹ́ òun nìyẹn. Ṣùgbọ́n ní ti iléeṣẹ́ OEA Herbs, iléeṣẹ́ tó jẹ́ pé ewé àtegbò làwọn ń lọ papọ̀ ń tiwọn láti fi ṣe ìwòsàn fáwọn tó bá ń ṣàìsàn àbáwọn tí ara wọn ò bá yá. Nọ́mbà wọn lélẹ́yìí. Ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA, tá bá rí ẹnikẹ́ni tí àrùn kan bá ń ṣe tàbí tí àìsàn kan bá ń ṣe, ẹ pè wọ́n sórí nọ́mbà yìí: +34 603 840 850, +34 603 840 850. Nọ́mbà tí wọ́n nìyẹn níléeṣẹ́ OEA Herbs. Ẹni tí àìsàn kan bá ń ṣe tàbí tí àrùn kan bá ń ṣe, ẹ pè wọ́n léṣe OEA Herbs. Wọ́n á DHL oògùn tẹ́ bá máa lò, wọ́n máa bá yín DHL. Ọwọ́ kan tẹ́ bá ti gbà, ẹ̀ẹ́dẹ̀ gba àlàáfíà. Nọ́mbà wọn lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Now, ẹni tó fún mi ní message pé kí n jọ kí n play voice note àwọn, wọn ní nǹkan tó dáa ló wà ń bẹ̀, pé kí n jọ kí n bá wọn play ẹ̀. Ẹ̀ ní lè bínú, a ní lè play voice yẹn bí mo ṣe sọ fún yín. Mr. Ọlálékan Ọmọtáyọ̀, a ní lè play ẹ̀. Bákan náà, Mr. Ìjàmìdò, àwọn náà ní kí n play voice note àwọn. Wọn ọ̀dọ̀ àwọn tiẹ̀ láwọn wà níbi iṣẹ́ ni, wọ́n láwọn ò lè pè pé ibi iṣẹ́ làwọn wà. Ṣe nǹkan pọ̀lọpọ̀ àwọn fans wa ló jẹ́ pé ìlú òyìnbó náà pọ̀ sí bọ̀. Síbẹ̀síbẹ̀ náà, ní tá a máa ṣe ni pé lẹ́yìn tá a bá parí ètò lénìí, a máa play ẹ̀ later. Ní tó bá wà ń bẹ̀, tó bá jẹ mọ́ nǹkan tá a lè play síta, a máa play ẹ̀ nínú next program wa ni. A ní lè play ẹ̀ síta ń sìn torí pé a mọ̀ tó wà ń bẹ̀. For the fact pé ẹ sọ fún wa pé nǹkan tó dáa ló wà ń bẹ̀, ìyẹn ò sọ pé ká play ẹ̀ náà, torí pé tá a bá lọ play ẹ̀, tó bá jẹ́ pé nǹkan tí ò dáa ni, àwa ni àwọn èèyàn máa sọ pé àmọ́ nǹkan tá à ń ṣe. Nítorí ìdí eléyìí, ẹ̀yin èèyàn wa, wọ́n ní tí sinimá bá débi tó ti ń dùn, ó ń lọ sọ́wọ́ parí nìyẹn. Àwọn nǹkan tá a ti yànnàná lórí ètò yìí, ẹ jẹ́ ká fún ẹ̀yin yẹn lórí ọ̀fẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ti drop voice note, èmi máa lọ gbọ́ lẹ́yọ kọ̀ọ̀kan. Voice note bíi mẹ́fà mo ti ní bíbá ìsìn, mo máa lọ gbọ́ lẹ́yọ kọ̀ọ̀kan. Eléyìí tó bá ṣe play, tí gbogbo ẹ̀ bá dẹ̀ ṣe play, a máa play nínú next program wa. A dẹ̀ dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ ti fi text message sọwọ́ sí wa. Mi nílè ka gbogbo ẹ̀. Ẹnìkan náà tó send message, ẹnìkan ní àwọn olóṣèlú wa, wọ́n kàn ń tàn wá ní o. Lóòótọ́ ni pé wọ́n launch train l'Ékòó, ṣùgbọ́n kì í ṣe gbogbo ìpínlẹ̀ Èkó ni kíní yẹn kárí sí. Ṣe mọ̀, èrò ọkàn tiwọn làwọn náà sọ yẹn. Wọ́n ní kò, wọ́n ní train yẹn lóòótọ́ ni pé ó wà l'Ékòó, wọ́n dẹ̀ ti launch ẹ̀. Wọ́n ní ṣùgbọ́n kò ń ṣe gbogbo ìpínlẹ̀ òun ni kíní yẹn kárí sí. Ok, point ọkàn tiwọn náà sọ yẹn. Ìdí náà nìyẹn tá a fi ń sọ fáwọn tó jẹ́ àwọn olóṣèlú pé kán ṣe kíní yẹn kó kárí káàkiri gbogbo àwọn ibi tó bá tó ṣẹ́kù tó yẹ kán náwó sí. Ọ̀rọ̀ náà lẹ́ni yẹn náà sọ yẹn. Àwọn ní pé lóòótọ́ làwọn rí i pé wọ́n ti launch train lóòótọ́, wọ́n ní ṣùgbọ́n irú àdúgbò táwọn ń gbé, train yẹn ò débẹ̀, so àǹfààní míì ní kíjọba ó ṣe fáwọn ń bẹ̀. Ọ̀rọ̀ nìyẹn náà. Text message lẹ́ni yẹn náà fi ṣọwọ́, wọ́n lè kó làwọn ń gbé ń ta wọn. Bákan náà, message kan náà lélẹ̀ ti arábìnrin, wọ́n ní orúkọ àwọn ní Mrs Felicia, pé láti Ẹ̀pẹ́. Ẹ̀pẹ́, Ẹ̀pẹ́ sọ́dà Lagos lẹ̀pẹ́ wà ṣá? Ṣé Lagos lẹ̀pẹ́ wà? Ah, ok, èmi ṣe máa ṣe bí ìpínlẹ̀ Ògùn ló ní Ẹ̀pẹ́ ni. Wọ́n làwọn, wọ́n ní láti Ẹ̀pẹ́, wọ́n ní níta wọn, wọ́n ní ìjọba ìpínlẹ̀ Èkó, wọ́n ní wọ́n tí ì náwó dé àdúgbò tàwọn. Tí ò bá jẹ́ pé wọ́n tiẹ̀ sọ pé Ẹ̀pẹ́, pé Lagos State, mi máa rò pé Ògùn State ni. Mo fẹ́ sọ fún woman yẹn pé ọ̀dọ̀ tí yín ò sí ní under Lagos State, but wọ́n sọ fún pé Ẹ̀pẹ́ under Lagos náà ló wà. So nǹkan tí woman yẹn ń sọ ni pé wọ́n lọ́dọ̀ tàwọn lẹ́pẹ́, wọ́n níjọba ò tí ì náwó dé ọ̀dọ̀ tàwọn. Nítorí ìdílé gbogbo ẹ̀yin tẹ́jọ́ lólùfẹ́ wa, a jẹ́ pé tó bá di lọ́la, a tún máa pàdé lórí àkọ́tún ètò yín, ètò wa eléyìí tá a pè ní Ọ̀rọ̀ tó ń Lọ. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa o. Ṣùgbọ́n tẹ́ bá ní ohunkóhun tẹ́ fẹ́ bá wa sọ lẹ́yìn ètò, àbẹ́fẹ́ ní message tẹ́ fẹ́ send sí wa, nọ́mbà yẹn òun náà láti fi síta yẹn: +233 578 482 980, +233 578 482 980. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa. Quadri Hamzat òun náà ló kọ́ mi. Ẹ ṣeun, ó dàbọ̀.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé.